Very kind to me. In fact, bọ̀dá mi òyìnbó, bọ̀dá mi òyìnbó ni mo máa ń pè wọ́n. Ah, ó wá dùn mí pé a ti ríra for long time. A ti ríra for long
Àsìkò kì í ṣẹ̀rẹ̀ o, ẹbí mi o, kì í ṣẹ̀rẹ̀ o lásìkò. Òní kì í ṣe tirẹ̀, ọ̀la kì í ṣe tirẹ̀, àná nìkan ní tirẹ̀. Ilẹ̀ ọ̀la lè ṣàìmọ̀ bá ọ. Ṣe rere, kì í ṣẹ̀rẹ̀
o. Ní ẹ má bínú sá. Mo ní, but I promise you, before this year go to an end, mo ní mo máa surprise yín. Wọ́n ní that is going to be good. Ibẹ̀ ni ọ̀rọ̀ ti ń jáde. Àṣé wọ́n rán mi sílẹ̀, èmi ò mọ̀ pé ohun tí wọ́n rán mi sí sà, mi ò mọ̀ pé ọlọ́jọ́ ti dé tó náà wọ́n ti rí ọ̀kan síwájú mi. Ìbéèrè tèmi ń bi bàbá ni wípé sà, nǹkan kan ò ní ṣe yín. I will be there and I will witness it. Mi ò mọ̀ pé nǹkan tó fẹ́ witness lélẹ́yìí. Nǹkan kan wà tó pa bàbá ní tó ń ṣe wọ́n ní ọgbẹ́ ọkàn, tó jẹ́ wípé tó bá wo orílẹ̀-èdè Nàìjíríà, bàbá jẹ́ kó yé mi pé gbogbo àwọn ọmọ Yorùbá pátá, ó ní a wà lórílẹ̀-èdè bàbá wa. Wọ́n sọ fún mi wípé wọ́n tún padà change national anthem, wọ́n náà wà lórí motherland land àbí motherland là ń pè é. Wọ́n ní tòun ti bẹ́ẹ̀, à ń gbé ìgbé ayé ẹrú, second class life là ń gbé. Wọ́n ní the only opportunity tá a ní òun náà ni wípé Yorùbá máa jáde lọ́jọ́ kan. Mo ní bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, ìran tá a fi wọ̀n mí ni, kì í ṣe pé wọ́n á kéde ẹ̀ fún mi. Wọ́n ní bá a fẹ́ bá a kọ̀, ó ní Yorùbá máa jáde lóko ẹrú o. Gẹ́gẹ́ bí ìwé Àìsáyà ṣe sọ pé a ti tà yín lóko ẹrú, ṣùgbọ́n àwọn ọ̀ràn yín padà láì sanwó, àwọn kan ló ta Yorùbá sóko ẹrú.
The following day, family gathering, I read everybody, and then it became very clear that this man is a warrior. I never thought that he won't. He's not the kind of person that I would think would not live this long. He's very strong. He's very courageous. He can get on a bus at 12 a.m. at night and go, only God knows where. But then we'll continue in the courage that he has, and we'll continue to be fearless like he is. My love for music, I think I got it from him. My childhood was always blasting music, R&B, old song, soul song. We'll continue to remember him in the strength of We'll continue to remember him for who he is to us. We'll continue to remember him for who he is as a family. And I pray today that we'll never have to gather like this. At least not anytime soon. And I pray that God will continue to watch over us as an immediate family and also family at large.
Impact. His messages every day. But when he died, no more messages, no more good morning.
Ẹ pé ó ṣe ìwọ̀n tí ò lè ṣe. Kì í ṣe ọmọ àti ọkọ àtaya nìkan lọ́lọ́run rán ẹ sáyé wá fún. Nǹkan tí bàbá ẹ fi yé wa nìyẹn. Kì í ṣe ẹ family nìkan. In fact, irú ìrìn àjò wọn sákúrẹ́ gan, a ò mọ how much it is. Ìyàwó wọn láyè sọ fún wa pé maybe he was there regularly. Ṣùgbọ́n wọ́n ti ìgbà tí àwọn tó ń ìgbà tí ẹni tó ń fìyàn sọ́tún tàbí fìyàn sósì tó bá dé, wọ́n á ní kí ló ṣe fún àwọn ènìyàn mi. Matthew orí 25 onímọ̀ sọ, Matthew chapter 25. Ìyẹn ni marking scheme. Gbogbo wa ọ̀ pátápátá, tá àwọn ọmọdé bá lọ sí school, tó bá lọ ṣe exam, kì í ṣe kẹtọ́ kọ yẹn ló fail ọmọ ní school o. Marking scheme ló ń fail ọmọ. Wọ́n ti kọ́ síbẹ̀ pé o láti sọ nǹkan báyìí, o láti ṣe nǹkan báyìí. Tó bá ti kọ́ tó kọ́ nǹkan tó kọ́ pé kó kọ́ yẹn, o ti fail nìyẹn. Marking scheme, nǹkan tó máa gbà ẹ́ tó máa fi rí ìmọ́lẹ̀ nígbà tó bá kúrò láyé òkùnkùn yìí.
Nǹkan tó máa fi rí ìmọ́lẹ̀ ó wà nínú Matthew orí 25, Matthew 25, bẹ̀rẹ̀ láti 32 lọ sísàlẹ̀. Ẹ má bínú pé àwọn bàbá wa ti sọ̀rọ̀ Ọlọ́run fún wa. Ọ̀rọ̀ Ọlọ́run kò kì í tán. It's always over, it's always going on. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run a fi bẹ̀ wá, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ìpèsè tó fún wa lásìkò tí wọ́n wá sáyé àti iṣẹ́ tí wọ́n ṣe àbẹ́ẹ̀kọ́. Gbogbo àwọn tá a wà ní Yorùbá Nation, tá a wá tí àwa bí a lè lọ́wọ́ wa sókè lẹ́tọ̀ọ́ sí gbogbo àwọn ẹ̀ tá a appreciate àwọn bàbá wa. Ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀, ẹ ṣé ẹ ṣé púpọ̀. Àlùfẹ́lẹ́ iṣẹ́ fúnra wa o. Àwọn máa ṣiṣẹ́ náà, àwọn tẹ̀síwájú. Orílẹ̀-èdè tá a fẹ́ gbà fún gbogbo Yorùbá ẹgbẹ́ gbogbo àwọn tí ò sí bẹ́ẹ̀ Yorùbá ni. Orílẹ̀-èdè tá a fẹ́ gbà fún gbogbo Yorùbá tí gbogbo wa fi ń ṣiṣẹ́, a ó gbà á lágbára, a ó gbà á lágbára Ọlọ́run. Gbọ́gbọ́gbọ́ àṣekí ni o, a ó gbà á by fire by force. No going back. Yorùbá Nation, Yorùbá Nation. Àwọn tí wọ́n sọ̀rọ̀ yìí, wọ́n represent yín ni o, wọ́n represent yín ni. Ogun wà níbi tá a wà yìí ní orílẹ̀ yìí, ìṣe orílẹ̀-èdè lórílẹ̀ yìí, ẹ̀yin náà mọ̀ ogun wà, ebi ń pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Àwọn ẹ̀ sọ wípé a lè ṣe, a lè tún ṣe. Kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ ní 1914, Yorùbá ti gbà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Wọ́n dé, wọ́n dẹ̀ gbà á lọ́wọ́ wa, àwa á dẹ̀ gbà á padà lágbára Ọlọ́run. Wá ṣe kí ni o? A máa gbà á padà. A máa ṣe kí ni o? Sáré bàbá, ẹ ti ṣe tẹ́tẹ́ lè ṣe. My brother, my friend, mo ń wo WhatsApp mi ọjọ́ 4 oṣù kẹfà, just 5 days kó lè gbó sílẹ̀ ní pẹ̀lú wọn sọ̀rọ̀. We spoke for 1 hour 35 minutes, 1 hour èmi pẹ̀lú wọn sọ̀rọ̀. Kí lóde sọ? Wọ́n ní wọ́n làwọn wá, wọ́n nílé wọn wà ní Express Road. Wọ́n sọ orúkọ ẹ̀, mo wà ní London gbà yẹn. Mo lè sọ fún pé mò ń bọ̀. Wọ́n ní tí n bá dé pé ọ̀dọ̀ wọn ni màá dé sí ọjọ́ 5 tó lọ. Wọ́n ní tí n bá wá láti UK pé ọ̀dọ̀ wọn ni màá ṣe kí ni o, màá èmi náà gbà pé màá dé sí ọ̀dọ̀ wọn. Mo dé sọ́dọ̀ wọn báyìí o.
Thank you. It's well, sir.
Extended family, whatever is the rancor, whatever is the misunderstanding, surely as the Lord God liveth, whatever he has not planted shall be uprooted. And every asunder programmed into your midst, whether spiritually or physically, that asunder is uprooted in the name of Jesus.
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. How old are you now? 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 Hip, hip, hip. Hip, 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 hip. Hallelujah.
That God will stand with them. So I want to ask everybody to be on your feet. Join our man together to pray. Before we round up our hands towards his family. That the mercy of God will be upon their life. His grace will sustain them. His presence will be with them. Shall we lift our voice and pray just some few seconds from the evil of the day in the evil of the night? That God, no one shall die young again in this family. But the anyone. But we will gather to celebrate. We will gather to rejoice.
Ọpẹ́ ló yẹ, ló yẹ Olúwarun bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ tó. Ẹ jẹ́ ká kọrin. Bàbá nígbà tí mo rí bẹ́ẹ̀ tó.
Lord, with me abide when other helpers fail and comfort me. Help of thy presence, oh, abide with me.
But you will manage. So put your leg and continue wearing. So we have
Genesis chapter 3 and verse 19. In the sweat of thy face shalt thou eat bread, which you have done so, till you return unto the ground. For out of it wast thou taken, for dust thou art, and unto dust shalt thou return. Therefore, in the name of the Father, in the name of the Son, in the name of the Holy Spirit. Be strong, eh? Be strong. One. Anybody? Yeah.
Odogwu, where the second shovel?
Igi ńlá wó, igi ńlá, igi ńlá ló wó nínú ìran Yorùbá, pàápàá jùlọ ní inú ìjàngbara fún ti ilẹ̀ Yorùbá, ẹlẹ́kùnjẹkùn ti ìpínlẹ̀ Èkó, a sọ ọ̀kan ńlá nù. Bàbá Bishop Macaulay jẹ́ olóòtítọ́ ènìyàn. Ó jẹ́ ẹni tẹ́ kó fi ọkàn ṣiṣẹ́, ó fi gbogbo ohun tó ní sí Elédùmarè fún òun ló fi ń ṣiṣẹ́. Nígbà tẹ́ pé màá bàbá jọ ń ṣiṣẹ́ papọ̀, mo rí pé wọ́n jẹ́ olóòtítọ́ ènìyàn, wọ́n jẹ́ ẹni tí ènìyàn lè fi ọkàn tán, wọ́n lè jẹ́ ẹni tẹ́ kó yà kúwọ́, tẹ́ pé kò kí ń dúró lórí pé ìmọ̀tara ẹni nìkan ni bàbá jẹ́. Kò sí.
Àwọn kò sí nǹkan tí ó lè dé bá yín tí bàbá bá gbọ́, bàbá máa dìde, wọ́n máa fi tán lè wò máa ṣe, wọ́n máa fi sílẹ̀, wọ́n máa dúró tì yín débi to the extent wípé ẹ rí nírí pé èèyàn ní bàbá yìí. Ìdí nìyẹn tí a fi túyáyá àwọn ọmọ ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà, tí a fi túyáyá, tí a fi túyáyá láti rí pé kí a wà níbí báyìí ní ọjọ́ ti tèní láti wá ṣe ẹ̀yẹ ìkẹyìn fún wọn, kí Ọlọ́run kó bá wa ṣe kú ní ìsinmi.
Ti jáde kó nu yàrá wa, ó máa ń ṣe wá bẹ́ẹ̀ lẹ́nìkan dẹ̀ wá sí láti òjijì ibi ìwá sí Ayége, because ibi náà forúkọ mi náà òwe ní ọjọ́ mẹ́jọ mẹ́jọ wọn kì í ṣe. So bàbá jẹ́yàn pàtàkì sí wa tó dẹ̀ jẹ́ wípé wọ́n gbéṣẹ́ self determination Yorùbá movement, wọ́n gbé sórí wọn, agbára Yorùbá wọ́n gbé sórí wọn. So dábàá wá ṣe léyìí fún wọn, ìwọ̀ kan ni tí a dá padà, ìwọ̀ òun ni ó máa wá jẹ́ ègún fún wa, kódà ó lè fa àbùkù láàrin ọmọ ẹgbẹ́ dábàá wá ṣe léyìí.
Kí gbogbo wa dìde ká fọwọ́sowọ́pọ̀. Gbogbo ẹ̀ tẹ́ wà nílùú Èkó, ẹ kóra yín jọ padà, ẹ má bára yín jà lórí oyè. Ẹ ní ìgbà Yorùbá Nation, ẹ ti ń jà lórí oyè. Ẹ jọ, ẹ gbé gbogbo yẹn lẹ̀, ẹ jẹ́ ká wá bá ti máa tẹ̀síwájú, bá ti máa débi tá à ń lọ. Àdúrà gbogbo wa gbà o, àní sílẹ̀ tẹ́ o.
Honourable kan l'Ábùjá tó wá láti Sokoto tó ní àwọn self determination kọ́ máa lo 25 years.
Ẹ̀wọ̀n tó bá ti sọ pé àwọn anybody tó bá ti sọ̀rọ̀ pé òun fẹ́ kúrò Nàìjíríà, kó lọ lo 25 years lẹ́wọ̀n tàbí kó san 10 million. Òfin yẹn, ilé bàbá ẹ̀ àti bàbá ńlá ẹ̀ ní kó lọ máa ṣẹ̀wọ̀n. Ìyẹn Tajudeen Abbas, whoever or whatever name I call himself. We Yoruba, we are determined to leave the space of Nigeria. We are not going to wait. We will leave. I don't know you. You are from Sokoto. I am from Ekiti here. So how are we going to live together? We are not going to live together. Everybody to go and carry their own cross. So please, we are inviting all the Yoruba everywhere they are. Let's come back and build our own nation, Yoruba nation. And the Lord will help us. Thank you, everybody. God bless you. I'm Apata Emmanuel, Yoka president. Stay.
At the end of the day ṣá, bí wọ́n yà ṣe gbogbo everything pé Ọlọ́run ló mọ ilẹ̀ tó máa mọ̀ lọ́kọ́ ká wọ́n tọ́lọ̀ fi pé tọ́lọ̀ fi pè wọ́n sọ́dọ̀ báyìí, ó yí Ọlọ́run lọ́dọ̀ Ọlọ́run tó yẹ pé a máa gbé káàkiri lọ́dọ̀ Ọlọ́run. Ẹ ṣé gidi gan. Lẹ́ẹ̀kan sí ní ọmọdé aláṣẹ àti láti Lagos State.
Ok, wọ́n ń gbé nǹkan jẹ lọ́wọ́ ni àbí? Ẹ gbọ́, Wọ́n náà ń gbé nǹkan jẹ lọ́wọ́ ni.
Láìsí sàláàdì. Àsáró, ẹ̀wà gan gbogbo ẹ̀.
Ok, àṣàrò ẹ̀.
Bàbá wa tí à ń ṣe ẹ̀yẹ ìkẹyìn fún, wọ́n jẹ́ ọ̀kan gbòógì nínú àwọn àgbà tó wà nílẹ̀ Yorùbá tí wọ́n ń fẹ́ òmìnira fún ilẹ̀ Yorùbá, tí wọ́n ń pèpè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè tiwantiwa, torí wípé bàbá mọ̀ wípé ọmọ aládé ni wá tí ò gbọdọ̀ máa sun ìta, ọmọ aláṣọ ni wá tí ò gbọdọ̀ máa wọ àkísà, bẹ́ẹ̀ ni wípé ọmọ ẹlẹ́ran ni wá tí a gbọdọ̀ máa jẹ egun. A dúpẹ́ wípé a nírú bàbá yẹn tí wọ́n dẹ̀ fi ìlànà rere sílẹ̀ fún wa kó tó di wípé wọ́n pa ipò dà. So ẹ ní bínú sí wa. Ó ṣe pàtàkì púpọ̀ fún gbogbo ẹni tó bá mọ̀ pé òríjínà ọmọ Yorùbá ni òun láti bá wa dìde dúró sórí ẹsẹ̀ méjèèjì, tó dẹ̀ mọ̀ wípé strike kò mú òun, láti ka orin àkọmọ̀nà wa ní orílẹ̀-èdè ti Yorùbá. Tí a bá wo orí ayélujára, a rí wípé ní ìgbà kan gbogbo àwọn gómìnà wa ní ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà tilẹ̀ Yorùbá tí wọ́n ń pè ní six states ta ní ní ilẹ̀ Yorùbá, àwọn náà dìde tí wọ́n kárí. Bákan náà, nígbà tí bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed tí a bá ka one two three, á ka orin àkọmọ̀nà orílẹ̀-èdè wa náà.
Gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ orílẹ̀-èdè yìí, kí wọ́n bá wa dìde sórí ẹsẹ̀ wọn.
Ẹ bá wa dìde dúró, bó ṣe jẹ́ ìṣẹ́jú 2 3, ẹ fún wa ẹ ọ̀nà ilẹ̀ Yorùbá. Àwa kọ́ lẹ ọ̀nà o, ẹ ọ̀nà ilẹ̀ Yorùbá, ẹ ọ̀nà Odùduwà lára wa.
One, two, three, go. Iṣẹ́ wa fúnlẹ̀ wá, orílẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàyè rí. Ìgbàgbọ́ wa ní pé bá ṣe bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ìwé àtòhun tó dára, ọmọ o, ọmọ Oòduà dìde. Bọ̀ sípò ẹ̀tọ́ rẹ, bọ̀ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Èmi ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Orílẹ̀-èdè Yorùbá.
Kò sí fà sẹ́yìn.
Orílẹ̀-èdè Yorùbá.
Kò sí fà sẹ́yìn.
Orílẹ̀-èdè Yorùbá.
Kò sí fà sẹ́yìn.
A dúpẹ́ lọ́wọ́ tí à ń wò wọ́n lókèrè, kínú wọn máa dùn. Torí wípé ibi tí bàbá bá iṣẹ́ ìdè dúró kò tí ì débi kankan rárá.
Bẹ́ẹ̀ni o.
Èròǹgbà bàbá ni wípé kí wọ́n gba òmìnira fún gbogbo ọmọ Yorùbá káàkiri ní gbogbo àgbáyé, láti lè jẹ́ pé kí Yorùbá ká kúrò lóko ẹrú. Àbí gbogbo àwọn ọmọ Yorùbá, ṣé bá ṣe ń ṣerú ìṣópè wa ni?
Kò pé wa o.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ wa ti ẹ̀yin ò mọ̀lú tó ti jáde wá. Tó bá di ẹlòmíì lónìí yìí sí pé ọmọ country wo ni, a sọ pé ọmọ Nàìjíríà lòun. Kò dẹ̀ sí nǹkan tó fà á. Ẹ jẹ́ ká lọ ṣàkíyèsí ara wa. Nàìjíríà, wọ́n ti yọ history kúrò ní curriculum wa. Wọn ò fẹ́ ká mọ ibi tá a ti jáde wá. Kí ni nǹkan tó bí Nàìjíríà? Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa. Century mélòó ni ìran Yorùbá ti lò sẹ́yìn? Century mélòó ni Nàìjíríà ṣe lò? Ọlọ́run kọ́ ló dà wá pọ̀, Ọlọ́run kọ́ ló sọ wá Nàìjíríà. Ọlọ́run dá oníkálukú, dẹ̀ fún lórúkọ ẹ̀ ni. Àwọn àfáà pọ̀ ń bí. Tó bá bá wọnú Àlùkùrán, àyà kan bẹ́ẹ̀ tí Ọlọ́run fúnra rẹ̀ ń sọ wípé mo dá oníkálukú pẹ̀lú ẹ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀, tó dẹ̀ já sí wípé màá gbé òṣìṣẹ́ òjíṣẹ́ bọ̀ kan dìde sí wọn láàárín wọn nínú ìran wọn láti lè ṣàlàyé ẹ̀sìn wọn fún wọn níbi pé Ọlọ́run tó ń sọ̀rọ̀ yìí síbẹ̀, ó mọ nǹkan tó ń ṣe, torí pé ó dá Ó dá oníkálukú, àyà karùn-ún, ó dá oníkálukú sí region ẹ̀ láti lè jẹ́ wípé ká máa ṣe ìjọba wa, kára má bàa ní wá ni.
Ismail. Bẹ́ẹ̀ni.
Àmọ́ lórílẹ̀‐èdè tá a wà lónìí tí wọ́n ń pè ní Nàìjíríà, ó jẹ́ káwọn náà wò bá ṣe ń jíríyà, ṣó tọ́ sí wa ni? Torí wípé orúkọ tọ́lọ́hún fún wa, ibi tọ́lọ́hún dá wa sí, àti pátì àti lọ yọjú wọn nǹkan tí ò kàn wá.
Ọ̀rọ̀.
Ibi tọ́lọ́hún fi wá sí, àti tàṣà àgẹ̀rẹ̀ kúrò níbẹ̀, àti lọ yọjú wò, àwọn pẹ̀lú wa ní ajíríyà. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ wa, ta ló fún wa lórúkọ yẹn gan? Ṣọ́lọ́hún ló fún wa ni?
Kò yé mi o.
Ṣọ́lọ́hún ló fún wa Nàìjíríà ni?
Lugard àti girlfriend ẹ̀ ló sọ wá ní Nàìjíríà.
Báwo ni Lugard àti lọ girlfriend ẹ̀, báwo ni wọ́n ṣe fún wa ní orúkọ yẹn?
Kò yé mi rárá.
Nígbà tí wọ́n wá, tí wọ́n tójú bọ àwọn nǹkan àlùmọ́ọ́nì wa ní ilẹ̀ Yorùbá, tí wọ́n dẹ̀ wò wípé báwo ni àwọn ṣe lè máa rí àwọn resources yẹn kó. Èròǹgbà wọn lélẹ̀ tí wọ́n fi mú Yorùbá, Yíbò, Haúsá, tí wọ́n fi so wá papọ̀, wọ́n wá fún wa lórúkọ kan. Orúkọ yẹn tún rèé, kò ń ṣe pé wọ́n ti ronú ẹ̀ tẹ́lẹ̀. Ẹni tí wọ́n rán wá láti British Tóun gbé sùn lóòtẹ́ẹ̀l, ó jí láàárọ̀ ọjọ́ kan, ó kọ̀ wọ́n pé àwọn arábìnrin táwọn kó pọ̀ bí ẹran yìí, orúkọ la tiẹ̀ fẹ́ fún wọn náà. Ó ní ẹ jẹ́ ká fún wọn ní wọ́n máa jírí yà náà.
Ó ní Nàìjíríà.
Wọ́n wá fún wa ní Nàìjíríà. Àwa náà wá ń pẹ̀lú wa Nàìjíríà lójoojúmọ́, wá ń jíríyà kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Rice di 120 dìríkà, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó di 500, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ti di 600, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ 700, ó ti dórí 1300 yìí sìn.
Àwa táàkì wa ń ṣe olóṣèlú, àwa là ń jìyà.
Torí wípé
Olóṣèlú wa tó wà ń bí àwọn ń gbádùn.
Torí wípé orúkọ tí Ọlọ́run ò pè wá òun là ń jẹ́.
Olódùmarè á gbà wá kúrò lọ́wọ́ wọn.
Ìdí àti túmọ̀ ní olóyè Adéyẹmọ Ìgbòho tí wọ́n fi sọ wípé ìyà tí àwọn Yorùbá jẹ ó tó gẹ́. Ẹni tó tún sọ wá pọ̀ rẹ̀ ní 1914, wọ́n tún bá wa fi deadline sí. Wọ́n mọ̀ wípé
Ẹ jọ ṣe London naira ń bẹ̀rẹ̀ kẹ́ bá wa 100 naira yín wọ́n kọ 90.
Wọ́n mọ̀ wípé ìbágbépọ̀ wa kò lè rọgbọ pẹ̀lú àwọn people tó so wá pọ̀ mọ́ yìí. Àwọn náà jẹ́ pé Yorùbá pé tó bá ti pé century kan, aláǹfààní láti lọ lọ́tọ̀ọ̀tọ̀.
1940 to 2014. A lè break up. Nàìjíríà ti expire láti 2014. Goodluck ló dẹ̀ bá aṣọ owó yìí. Ọmọ kan tó tán ṣẹ̀fẹ̀ gba agbára fún díẹ̀ nílẹ̀ Yorùbá tó jẹ́ Ìgbò díẹ̀ nìyẹn. Apá kan Ìgbò, apá kan Yorùbá lòun náà. Ṣùgbọ́n kò ṣẹ́jọ́ lọ́wọ́ gbogbo wọn. Àwa yìí gangan, àwa Yorùbá yìí. Wọ́n lẹ́ni tó ṣojú dàbí ẹni tó ṣẹ̀yìn.
Báwa.
Gbogbo àwọn táwa ṣẹ̀yìn bàbá Macaulay báyìí, ǹjẹ́ a lè aṣojú wọn bẹ́ẹ̀ ṣá? Gbogbo àwọn olóṣèlú wa tá a rán lọ sí ipò aṣòfin, gbogbo wọn ṣojú ara wọn ni wọn ṣojú wa.
Báwa báwa.
So nígbà tó lè ti ṣojú èmi àti yín, ṣé kò yẹ ká ṣojú ara wa ṣá?
Ó yẹ ká ṣojú ara wa o.
Bàbá Macaulay wa kú sínú wàhálà ọmọ Yorùbá. Ǹjẹ́ èmi àti ẹ pẹ̀lú bá ṣe ń lò gbèsè ayé wa, ǹjẹ́ bọ́lá fẹ́ tọ́ sí? Sórí ìjẹkújẹ tẹ̀mí àti ẹ̀ ń jẹ, ìwọ olóṣèlú mọ̀ ń bá wí o.
Báwa.
Ó ṣàwá tí bàbá Macaulay ti kó jáde tá a ti gbọ́n yìí. Ṣùgbọ́n àwọn tá ì tí gbọ́n, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ gbọ́n.
Àṣẹ o.
Ṣùgbọ́n kò ń ṣẹjọ́ tí yín náà, ìtẹ́fẹ́ jẹ, tẹ́lẹ̀ mọ̀ pé máa kú lọ́jọ́ kan, òun ló fà á tí ẹ fi ń jẹ ìjẹkújẹ.
Ọ̀rọ̀.
Ṣùgbọ́n ẹlẹ́dàá tèmi àti bàbá Macaulay tó kú àtẹlẹ́dàá àwọn ọmọ wọn, òmìnira tí wọ́n ń jà fún, kọ́dún yìí tó parí ó máa wá sí ìmúṣẹ.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo ẹni tó bá ń jẹjẹkújẹ tó ń jẹ tèmi àtọmọ Yorùbá tó wà níbí ilé nì, Olódùmarè máa jẹ́ kó wọn wọ́n wọ̀kọ̀.
Àṣẹ o.
Owó afẹ́ òfẹ́ ilẹ̀ Yorùbá máa wá sómìnira.
Ó di dandan.
Àdàbí tó bá jẹ́ pé wọ́n yìí, àmọ́ tá à ń ṣe ló kù o.
Báwa.
Tá a bá ti mọ tá à ń ṣe, ṣùgbọ́n ẹrù Yorùbá tó bà. Ẹ̀yin náà lẹ ta odidi èèyàn. Ẹ̀yin náà lẹ ta odidi èèyàn. Tẹ́ fi gbàgbọ́ sí náà pẹ̀lú ọkọ̀ tó. Ṣé ẹ̀ mú tọ́ṣá?
Ẹ̀yin lẹ dalẹ̀
Ẹ ta odidi èèyàn. Ẹ fi gbọ́ náírà mìíràn. Ìwọ́gbè. Ó padà wá fọ́. Ẹ ti wá lu ẹrú tó fọ́ ìwògbè. Tẹ́ fòdìdí ẹrú gbà. Olódùmarè á gbà wá lọ́wọ́ yín.
Yorùbá gbọ́ àtẹnujẹ ló pa wọ́n tó bá.
Gbogbo yín tẹ́ ta wá sóko ẹrú Pẹpẹpẹ 419 1914 tó ti padà wá di twenty fourteen.
Ọmọ aláṣọ wá wá
Gbogbo yín pátá lọ́wọ́ yín máa wà kó tó dé lómìnira.
Ṣe ọmọ ẹlẹ́ran wá ó tún
Àdàbí tọ́lọ́ bá tẹ̀mí àti yín tẹ́jọ́ mọ̀ ìbọn tó fún yàjẹ́ ló kù. Lọ́lọ́run ní yọwọ́ yín kò nu kí là ń kó yìí. Yorùbá Nation.
No going back.